Welcome, good morning, good afternoon, good evening, wherever you are listening to me from. Thank you for watching all our videos. Thank you for your likes. Thank you for your comments. We appreciate you. Honestly, we appreciate you. And if you're new here, we're happy you find us. Please do not forget to hit on that notification button. Do not forget to hit on that notification button so that you will not miss out on our next and upcoming videos.
The worst thing tẹ́ lè ṣe fún èèyàn òun ni kí ẹ̀yin àgbàlagbà kóra yín jọ láti máa ba yí àwọn ọmọ ọlọ́mọ jẹ́ nítorí pé ẹ fẹ́ gba owó, nítorí pé ẹ fẹ́ gba aṣọ, nítorí pé ẹ fẹ́ gba nǹkan ọ̀fẹ́. Ó dẹ̀ bí títí Àṣàbí case ẹ̀kọ́ ni wọ́n á ṣe jẹ́ nfi ẹlẹ̀ tán bá bí pọ̀ rí ìyálàyà ẹ̀dá Àṣàbí jẹ́ ń gbọ́ nǹkan kan lẹ́nu ẹ̀ tán bá bí pọ̀ rí ìyálàyà ẹ̀dá. Mo jẹ́ ẹ̀dá kan tó jẹ́ wípé tó bá ṣẹ̀ mí, màá sọ fún ẹ. Kò dẹ̀ sí nǹkan tí màá sọ lẹ́yìn ẹ̀ tí mi ní lè sọ lójú ẹ̀. As a matter of fact, mi ò mọ̀rọ̀ èèyàn sọ lẹ́yìn, iwájú ẹ̀ gangan ló máa ń pè mí. Olórí burúkú woman ilé ẹ̀ parọ́ mọ́ mi. Tẹ bá rí èpè ṣe rí case 2019 yẹn, Àṣàbí ló wọ́sìn case yẹn jù. A ló pè sórí live chat, ó ní wípé ọmọ afẹ́ Ìyábọ̀ Òjó ó gbé nílé ọ̀dọ̀ mi nígbà tí bàbá ẹ̀ kọ́ ọlọ́mọ. Ó ní ọmọ afẹ́ Ìyábọ̀ Òjó, ó ní èmi nìkan ló sọ àṣírí yẹn fún. Ení ọmọ afẹ́ Ìyábọ̀ Òjó ò gbélé mi rí, kò mọlé mi rí, mi ìmọ̀lé ẹ̀ rí, mi ò ń ta sí wọn, mi ò tiẹ̀ mọ̀ existence gbogbo wọn. Business mi ni mò ń ṣe. Kí n tó lọ ìlú òyìnbó, kí n tó lọ raṣọ, kí n tó ran, kí n tó embellish ẹ̀, kí n tó design ẹ̀. Tí n bá dẹ̀ máa jókòó lówó ọjà mi, a lè fi 2 hours jó nítorí pé a fẹ́ mú 1 minute péré. Níbo mo ti ráyè? Ẹ̀yin olórí burúkú awáyé má ṣe rere, irú olórí burúkú agbọ́ ti kúyọ̀ yẹn náà, ẹni òfò, ẹni ìbànújẹ́, olórí burúkú. Ó ń ṣe ṣóò fún Lizzy. Ojú òun ni Lizzy ṣe gbé koké àbálò àbábọ̀. Olórí burúkú gba, ó gba owó fíìsà lọ́wọ́ àwọn èèyàn, ó scam wọn. Ṣẹ́rí gbogbo àwọn àgbà òfò táwọn ọmọ wọn máa ráre kú lójú ẹ̀mí wọn yìí,